Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Preparation is going. Next year birthday, we month we fly down. So ẹ̀yin tẹ́ wà ní diaspora, kẹ́ lè tètè mọ date yín láti ra ticket yín, láti fix holiday yín. Mi fẹ́ gbọ́ pé kọ̀ọ̀kan ló ń dá yín dúró. Gbogbo yín lè lọ́ máa ṣe red carpet, fẹ́ máa ṣe interview. You talk about Lizzy Anjorin, let them know she's love. Let them know Lizzy Anjorin is love. Ṣé ti eyín tí Nollywood bá reject ẹ, Facebook wood, we accept her. Àwọn ìyá America wood, they accept her. Àwọn ìyá London wood, they accept her. Àwọn ìyá Canada wood, they accept her. If you are interested, send me message on my WhatsApp. We mount. Tó bá easy, káwọn fans celebrities wọn kọ́ lọ gbé gẹ̀ẹ́sì. Àwọn fans celebrities wọn kọ́ lọ gbé gẹ̀ẹ́sì. Kọ́ wá mọ̀ pé kékeré kọ́ lábẹ́rẹ́ kéré. If you want to join, send me message on my WhatsApp. Send message to my page. I will give you my WhatsApp number. Ẹ lọ send message sí page mi. Ẹ̀yin tẹ́ fẹ́ join PIA diaspora group, ẹ send message sórí page, sórí WhatsApp mi. I will add you to the group.
Kọ́gbọ́n lára ẹ̀. Olórin ló péré ẹ̀ náà, anybody ló.
Blessing Farinto, ó mà ti rẹ mo báǹkì. Ìgbà tó dé náà là ń wúkọ́ mo báǹkì oní aláìgí àwọn ọlọ́gbà aláìgí dè ìyá máyégún. Ṣèbí mo ní kẹ́yìn bá mi dó mo báǹkì pa. Kí lẹ̀ ń wò tẹ́ ẹ̀ dó mo báǹkì pa? Ṣèbí mo ní kẹ́ dó pa lórí fóònù? Kí ló tẹ́ ẹ̀yìn ò dó mo báǹkì pa lórí fóònù? Kálẹ̀ ti dó mo báǹkì pa, mo báǹkì máa ti lọ fọwọ́ rọgí ìgbàgbé. Òun náà ń ka ikọ́ mi. Ẹ kálẹ̀ yìí ti lọ dó mo báǹkì pa, wọ́n máa ti lọ fọwọ́ rọgí ìgbàgbé. Níìsín ẹ jẹ́ kí mo báǹkì sí kọ́ máa ka ikọ́ mi. Tẹ́ ẹ̀ bá lè ṣe, kí n wá ẹni tó ní òbò fún bíbà tó máa bá mi dó mo báǹkì pa. Torí bàtà bá bá mi dó wọn pa, níjọ́ tó bá ti dó wọn pa báyìí, wọ́n á fi mí lẹ̀. I mean, just I will be part of it if it's, of course. Tí fi ah ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ DM mi TFK3 àbí ẹwẹ́ mi mọ́rúkọ yín pé ẹ DM mi, ẹ send message pé you want to be part of Lizzy Anjorin's birthday. Tí bá ti parí show, máa send the WhatsApp number mi sí yín, so ẹ lè wọlé síbẹ̀. No problem. You are in UK, no problem. We have people in UK in the group. We have America, we have Canada, we have diaspora. Àwọn ti Nigeria náà, they have separate group. Tí mama stop. Ah, Monica Mori, okay, sorry, ẹ̀yin lẹ fẹ́ mo báǹkì. Kí ló dé tẹ̀yìn òdo mo báǹkì pa? Ẹ̀yin wà bí báyìí. Ọkọ yín mo báǹkì, wọ́n ń ka ikọ́ tèmi. Mi ìgbọ́rí. A kì í kọ ọmọ fọlọ́mọ lọ́ máa ń sọ. A kì í ka kọ́ fóníkọ́ lọ́ máa ń sọ. Àfìgbà tí mo báǹkì ń ka ikọ́ tèmi. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Sofa tí ẹ lè dó mo báǹkì pa, ẹ jọ, anybody tó bá mọ̀ pé òun ní òbò tó máa ń gbóná bíi cooler, òbò yẹn máa ń ṣe húwáhú, òbò yẹn need service, ẹ bá mi dó mo báǹkì pa. Ẹ jẹ́ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé. Ẹ jẹ́ kó lọ fọwọ́ rọgí ìgbàgbé. Yes, if you want to be part of it, I'm in Europe, no problem. Just ẹ kúrò lórí show mi, ẹ lọ sí private message mi lórí TikTok, ẹ lọ kọ message síbẹ̀, máa fún yín. Tí bá ti tán, máa fún yín ní WhatsApp number mi. I know people love Yèyé Mẹ̀ṣọ́. Ẹ lọ sí private message mi, go and drop message there. I will give you my WhatsApp number tí bá ti ṣe tán, so we connect. Program ti bẹ̀rẹ̀ nìyẹn. We month next year, oh, we fly down. Oh my goodness, it's gonna be late. Yèyé Mẹ̀ṣọ́ gan, ah, àyà tí wọ́n gan máa já ní nǹkan táwọn ìyá yẹn ppl fún wọn. Àyà wọn máa já tó bá dé hall. She will feel love. She will know that àwọn eré ṣì wà láyé. Tí Nollywood wọn làwọn gaslight àwọn báàní wọn, Facebook wood, TikTok wood, we accept her. Èèyàn ó di èèyàn mélòó ni ẹ ti celebrate nínú Nollywood yín? A fẹ́ sọ fún yín pé inú ayé láyé wà, abẹ́ mad ni. UK weather, we join WhatsApp group. Ó máa gbiná nìyẹn. Ẹ kó máa bọ̀, kó wá gbọ́ nǹkan tó ń prepare fún. Mo tẹ̀ fẹ́ kó wọnú group yẹn, kó wá gbọ́ nǹkan tó ń prepare lẹ́ fún Yèyé Mẹ́ṣọ̀. Òun ó máa sunkún ni. Tó bá ti kó òun nìkan, á máa sunkún pé ah, àfìgbà tí Lizzy Anjorin bọ́ mọ́ òun lọ́wọ́, òun ti sọ ẹni rẹ̀ nù, òun ò lè pàdé ẹ̀mọ́ tóun máa fi kú.
Ló lè pè ẹ́ tí wàá sì dá, tó bá ti lè dá lóhùn tó gbowó sọ́wọ́, má wulẹ̀ ló ń béèrè tán ẹni tó pè ọ́ ẹ jọ lọ ni.
Ẹ tí bá ṣe tán, máa right yẹn, má worry, just drop message.
Ìwọ náà rí ìyanu nílé Lizzy. Ìbájẹ́ pé wàá jó, o sọ̀kalẹ̀, o wá wọnú ilé, o gòkè lọ, o gòkè bọ̀. Ṣọ́ọ̀bù tí wọ́n gbé ẹ jókòó sí tó ń sọ̀rọ̀, Tó ń bá wọn polówó ọjà. Mo bí ọ, olórin ẹ̀mí tí ń polówó ọjà, ṣọ́ọ̀bù tó jókòó sí, wàláyà ayọ̀ mẹ́rin ẹ̀ nínú ṣọ́ọ̀bù Lizzy. Àbí kí ló ń kíkí lẹ̀ ń bá ka?
Mama.
Ẹ̀yin kẹ́ kó.
Orí woman yẹn, excuse me, ẹ má bínú, mo ní code ni. Àti Lola said, "Yes, Mama, I love her. She should go back to her original content. Arike is hyping her." No, she's still in her original content. Look at her, she is having peace now. Gbogbo yín fúngbà díẹ̀ ni, ẹ má worry. Tí náà bá tán láṣọ, ẹjọ́ kí n tán lè kán náà. Tógun ò bá tí ì tán, she can't keep quiet. You know social media. Irọ́ irọ́ máa ń sáré gan. Tọ́wọ́n bá dẹ̀ tètè fòótọ́ tí wọ́n lè bá, ó máa bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti parọ́ mọ́ títí ẹ̀ ti bàjẹ́ lórí social media yìí o. And Lizzy Anjorin is eating from media because she sells her market on media. Tó bá jẹ́ ẹni tí ò kí ń tajà, ẹ lè sọ pé kó drag Fúnkẹ́ Akíndélé kó sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ because she is not selling her market on media. Lizzy Anjorin is selling a lot of things. Ṣó ti yé yín sí? Now, yes, ẹ lọ send message sí mi o, ẹ send message sí mi, màá dá gbogbo yín lóhùn. Màmá sọ pé wọ́n lọ jókòó sí ṣọ́ọ̀bù, wọn polówó aṣọ, wípé ṣé wọn rí pé wọ́n máa yọ ṣọ́ọ̀bù yẹn mẹ́rin lọ́dọ̀ Yèyé Mẹ́ṣọ́. Màmá, ẹni tí orí ẹ̀ ò bá sunú agogo idẹ, àbí àlọ́ ṣe ń sọ, ẹni tó rí ò bá gbadé, tẹ bá gbadé sí lọ́rùn, ó máa wọ̀. Orí ìyá yẹn ò wọ shopping mall. Màmá, orí ìyá yẹn ò wọ shopping mall, orí wọn wọ ṣọ́ọ̀bù. Ẹni torí ẹ̀ bá wọ shopping mall, kò ní dé shopping mall kó padà. Ṣọ́ọ̀bù, inú ṣọ́ọ̀bù gbèrèdè, ibẹ̀ ló yẹ wọ́n, ibẹ̀ ló lè wọ̀. Ṣùgbọ́n tó bá wọ shopping mall Yèyé Mẹ́ṣọ́, possibility wà kó gbiná, torí ọtí Jésù wà lára wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ọtí òsùn máa sọmọ akọ òsùn mọ́ná, wọ́n máa gbiná. So orí wọn ò wọ shopping mall, orí wọn ò wọ shopping mall.
Ó ra yín dà sàn pẹ̀lú irọ́ tẹ̀ ń bá kiri.
Ẹ send message.
Tẹ̀ ẹ̀dẹ̀ wá dúró lórí ẹnìkan so títí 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 tí Tó yẹ pé gbogbo òlú gan ò tiẹ̀ fẹ́ yà sí yín mọ́.
Ẹ jẹ́ bá fi nọ́mbà mi síbẹ̀. Ẹ jẹ́ fi nọ́mbà mi síbí.
Lizzy o, Lizzy o, Lizzy o, kí ni yóò lẹ fẹ́ fi yẹn lẹ̀?
Nọ́mbà mi nìyẹn.
Ẹ ṣe kọjú mọ́ tẹ́ ẹ ṣe.
Mo ti pin nọ́mbà mi.
Ẹ dẹ̀ wá fẹ́ sọ àwọn ẹni ẹlẹ́ni olókìkí. Adé orí wọn ẹ̀ lè ṣí, ẹ kàn máa múnú ẹ̀ ni. Ẹ lè ṣí, ẹ máa múnú ẹ̀ ni. Èyí tó bá sì lò ń lòkulò yóò tẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Yóò tẹ̀ ẹ́.
Wọ́n á tẹ́ tẹ́ḿbò.
Wo Tọ́pẹ́ Àlàbí, èyí tó ṣe yìí ó ti ṣiṣẹ́ o.
Ah.
Irọ́ ò dáa, àwọn ò lè fi gbogbo ẹ̀yìn ẹ̀ ò tó ra àgbéṣẹ́ rẹ́ anybody. Àwọn ìpurọ́, òdodo là ń sọ ní òfin jẹ́ káwa ó lè dúró sí tẹnìkan ṣoṣo rárá.
Àṣìṣe ti bá wọn báyìí. Àṣìṣe bá wọn. Ó ti tán ni. Èwo ni grandma tó send? Ẹjẹ àgbẹ̀ tí grandma send.
Àwọn fans Tọ́pẹ́ Àlàbí tó dáa.
Ẹgbẹ́ náà ṣiṣẹ́ òun ẹnu yín fífẹ̀ bíi apá ajá yẹn. Ẹjẹ́ àtúgbọ́ ti máa nù wọ́n ní máa nù ṣiṣẹ́ mi. À ń play ni o. Ah, TikTok ni ṣá. Ah, ń bọ̀. Ṣé orí TikTok ni? Oh, ń bọ̀, ó ní kí n store. Wọ́n send link kan sí mi. Mi mọ̀ pé orí TikTok ni ó ń load. Ń bọ̀. Ó ń load. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ẹgbẹ́nu sọ̀hún. Ẹ lójú tì. Ẹnu yín fífẹ̀ bí Ọlọ́run ọmọ bóbó yín ṣe máa rí. Bóbó yín ṣe rí lẹ́nu yín ṣe rí. Dáadáa òṣì. Aláìní tíjà wá wí tán. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní wé Fúlàní. Wọ́n wá ṣu kiri náà bí oṣù káwèrè. Wọ́n á rù yẹn sórí.
Ń bọ̀ jàre.
Òfin bọ̀bọ̀ lóbólóbó, ànílẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, àmọ́ fàríwẹ́nu wì. Yége elódùn wà ló dọ̀hùn.
Okay, she's not Jesus. Eh, ah, I thought she's perfect though. Don't forget that she once criticized somebody's song openly and heaven did not fall. I do not see anything wrong in constructive criticism. And that was why I started with kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìwà mọ reason tẹ́ ṣe wá ń japoro báyìí, ẹlòmíì wọlé díẹ̀ mò ń gbé mi ṣépè. Ṣe rí religion yìí, òun lẹlòmíì fi máa ṣègbé. Religion tí gbogbo yín hawọ́ mọ́ ẹ̀. Túnú yín tó fẹ́ pọ̀ jù lórí religion. Humanity comes first. Because she's your favorite, so she can never go wrong. But when she criticized somebody's song then, heaven did not fall.
Sheikh Khalifa Ẹ jẹ́ àgbọ̀ ìyá yìí.
If you know me, you just ignore me. If you know the kind of a person I am, many of you don't even know that I'd once been declared wanted by the Nigerian dictator.
Ah, ìwọ lajà sí i. Wọ́n ń bọ̀.
Lizzy. Wàá jáde síta, wàá ní wọ́n ti pa ẹ́ o, wọ́n fẹ́.
You the Anjorin.
A máa sọ fún yín, ẹ fún mi náà kájú olóòótọ́ dẹ̀ kí n lẹ́ni.
Mo ti rí fídíò.
Ọ̀rọ̀ tí mo sọ lánàá, àwọn kan ń bú mi, wọ́n ṣe gbá kan, mo tún máa sọ míì fún yín kẹtú gbọ́. Àwọn blogger tún máa gbé yẹn káàkiri.
Àti gbé.
Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn, ẹni tó bá mọ ọ̀rọ̀ á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Àníṣe nǹkan tí àǹtí Tọ́pẹ́ Àlàbí ṣe kò dáa. Ẹ má máa pọtí ilé kí kò ṣe kí ni mà kò dáa. Tó bá jẹ́ pé mi ni mo ṣe nǹkan tí ò dáa, gbogbo yín ẹ kẹ́nu pọ̀ kẹ́ ẹ bá mi wí pé alàgbà, nǹkan tẹ́ ṣe yìí ò dáa. Ṣé Lizzy Anjorin ṣẹ́ ẹ ní kò ṣẹ́?
Lára ni.
Ó lè ṣe àwọn ọ̀rẹ́ ẹ̀, ó wá yorú ẹ̀ lára wọn. Òun ló gbé Jésù dání. Tọ́pẹ́ ló lọ́jà ayé tó ń nà. Ìwọ ló máa padà wá mú ìwọ tó ń wò lókè. Lizzy Anjorin yìí, Elizabeth lórúkọ ẹ̀ náà. Nígbà kan tí ìyá ẹ̀ kú, ó pe Christian kan lọ sí. Àwọn Christian sọ pé àwọn ò lè sin, pé yẹn ń wá ṣọ́ọ̀ṣì déédéé, wọ́n tún jẹ gbèsè kan. Muslim ló bá sin. At the end of the day, ń máa yí padà di Muslim. Àsìkò tá a tún lè gbọ́ ọkùn ẹ̀ padà wá sínú ìgbàgbọ́, ẹ̀yin tún ẹ̀ tún kó ti yín wá. Ẹjọ́ ẹjọ́, ọba Solomon, mi ìmọ̀ nǹkan tó dé tí ò tí sọ̀rọ̀. Bàbá takú ti Jésù, àwọn nǹkan tó jẹ́ kẹ́ máa sọ̀rọ̀ sí lélẹ́yìí. Because now, irú ìwà yìí ó máa léèyàn kúrò nínú ìgbàgbọ́. Nǹkan tẹ̀mí ń sọ nìyẹn. Ìhun tí wọ́n gbé dání, òun ló jẹ́ kó cherish. Tóun àtàwọn kan bá ń jà, ipò tí wọ́n wà yẹn, o lè kó tó di pé wọ́n pe Tọ́pẹ́ Àlàbí pé kó wá kọ́lé fún Lizzy Anjorin, wọ́n ti máa wá ìní Lizzy rí wípé olórin wo ló like. Ó máa ti sọ wípé òun like Tọ́pẹ́. Olórin tó bá like, ẹ bá fẹ́ ṣe surprise fún yàn, ó máa kọ́kọ́ tú ìsì ẹ pé kí ni ẹni yìí fẹ́ràn. Ẹni tó fẹ́ràn yẹn ló máa lọ gbé wá fún. Ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe surprise, obìnrin tó ṣe surprise fún ló mọ̀ ni. Àní kò dáa, nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, ṣẹ́rí kò dáa ò ló.
Ẹ wo àlọ tí wọ́n ti lọ, a dẹ̀ dúpẹ́ pé wọ́n ṣe nǹkan tó ṣe yẹn, torí tó bá ṣe nǹkan tó ṣe yẹn, àwa gan ní plan pé a fẹ́ paint Lagos blue, black, red ní next year fún Lizzy Anjorin. She deserve it. Tó bá máa kú, kọ́ lọ kú. Eégún tó kọjú lọ́rọ̀ wọn, wọ́n máa padà wòran lábẹ́ aṣọ tí kọ́ńkọ́ máa kọ́ sí tó máa dùn.
Orúkọ méjì tẹnìkan bá dúró sí di àbòsí, alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ń dà.
Àtúbọ̀tán wọn ò dá olójúṣe tiwọn.
Lọ́jọ́ ayọ̀ ọ̀yàn, lọ́jọ́ ẹkún, lọ́jọ́ ayọ̀ ọ̀yàn, ẹ wá pa lẹ́kún. Ẹni ṣe bóun náà ń bú yàn, tó bá bú yín, ẹ bú náà. Wéré lẹ́ máa ń like. Èmi ò mọ̀ rí, ṣùgbọ́n wà láìka ni mo mọ lélédì yẹn, máa lọ ṣe surprise fún olórin tó ju Tọ́pẹ́ lọ wà ní Nàìjíríà yìí.
Ṣe ti ń gbọ́? Ṣe ti ń gbọ́ ń sìn? Àní nǹkan tó ṣe fún Yèyé Mẹ́ṣọ̀, next year birthday Lizzy Anjorin kọ́kọ́ máa kàn sí, ó máa dùn. Ẹ̀yin tẹ̀ ń ṣe aburú fún Lizzy Anjorin, kálẹ̀ ẹ̀ mọ̀ pé aburú tẹ máa ń ṣe, ó máa ń mú àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn, ó máa ń ràfẹ́ fún Lizzy Anjorin. Ẹ̀ níṣe kan tẹ ṣe yẹn, tìdúmọ̀tà tẹ ṣe, ẹ má dúró àwọn ìfẹ́ tó rà fún wọn. Tìdúmọ̀ ìwọ̀n bá pẹ́ tún gbé wọn lọ Ìlọrin, ẹ má dúró àwọn ìfẹ́ tó rà fún wọn. Eléyìí tẹ́ tún wá ṣe yìí, ẹ tún wá máa dúró ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́. Ẹ̀rù bí a kò léèyàn, ẹ túbọ̀ máa ṣe lọ. Tẹ́ máa ra ìfẹ́ gbogbo ọmọ Nàìjíríà sọ́kùn ẹ̀, ibi la máa wà. Ẹ máa ṣe lọ, ẹ má jáwọ́.
Tó máa fọ́ Tí màá dẹ̀ lọ fowó gbé, tí màá lówó, tí màá dẹ̀ lọ yáwó. Ẹ mọ tó pè torí ó dàbí ìgbà tí ọmọ Tọ́pẹ́ Àlàbí fẹ́ ṣe wedding, kí tailor wá disappoint ẹ̀ lọ́jọ́ ẹ̀ kó má raṣọ. Ọmọ tó pè disappointment, ẹlòmíì tó bá disappointment, ó lè dákú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mọ́mì, ẹ má ṣọ̀tẹ̀ yan, ẹ má dìtẹ̀ tọ́lọ́run bá yọ́nú sí. Odi lẹ máa ń like ẹ̀yin tẹ́ máa rojọ́ ọmọ tí ò ní lè sọ̀rọ̀. Èèyàn ṣèmi, mi ò ní sọ̀rọ̀.
Imagine.
Gbà tó sọ táwọn ya kìlà tó sọ pé tọ́nà wá mi, kí ni mo ṣe fún wọn? Ọ̀nà fẹ́ gbowó lọ́wọ́ mi. Owó wo ni mo pa tó fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣẹ̀dá ṣẹ̀dá mẹ́wàá, 2,500, 3,000 tí mò ń kó. Wèrè lẹ́ máa ń like. Tó bá ṣẹ̀mí, máa sọ. Ẹni tó ń sọ̀rọ̀ síta yẹn, òun gangan lè yan gidi. Òṣónú lè jẹ́ ká àwọn tí wọn kì í sọ̀rọ̀ yẹn, wọ́n lè jẹ́ ká ènìyàn. Ohun tó ṣe ò dáa. Ohun tí ò fi dá ni pé ipò tóun wà yàtọ̀ sí ipò àwọn tó pè pé kó má kọrin fún. Mọ́mì, orí yín ò ní gbàbọ̀dé o. Ó ṣe ẹ wọ́n ní pé kìràkìtà nínú igbó, tábà máa gbọ́ lè ní ẹ̀tú ni, gìrìgìrì nínú igbó, tábà máa gbọ́ lọ́la ẹ̀tú ni. Ṣẹ́ẹ̀tù nìkan ló ń bẹ nígbó tó sọ gbó lápapọ̀ díbi ẹ̀rù? Ṣáàtì Tọ́pẹ́ Àlàbí nìkan ni? Yínká Aláṣeyọrí, bẹ́ẹ̀ ṣe gbógun tì í nìyẹn. Ẹni orin tó ń kọ yẹn, Olúwa òun ṣe onídùúró yín lọ́jọ́ ìlú, Olúwa ti padà lẹ́yìn yín. Níbi tẹ kọrin délé ní, ṣé Yínká Aláṣeyọrí ò kọrin débẹ̀ nígbà tẹ bú, nígbà tẹ fẹ́ jára wẹ̀? Ṣọlọ́run Ọlọ́run, ṣé Ọlọ́run gbé flag yẹn sókè?
Bẹ́ẹ̀ni, ó gbé sókè.
The flag is flying.
Bó ṣe ṣe náà nìyẹn lójú ayé wọn. Yínká Aláṣeyọrí ó gùnkè, ó tún jù wọn lọ. Tó ń sọ pé onídùúró Ọlọ́run ṣe onídùúró àwọn tó fẹ́ borin yẹn jẹ́. Gbogbo ayé ń wọ́n fún wọn, wọ́n ń wọ́n fún wọn gidi. Very evil. Tẹ bá ti rí àwọn tó evil yẹn tó máa dé ta, tó máa ṣe bí èèyàn mo ṣe é ta àwọn Nollywood kankan, mi lè fogun like àwọn Nollywood yẹn. Mi ò mọ oríire tó fẹ́ ṣe láì, mi lè kí wọn kú oríire. Mi ò mọ bó ṣe fẹ́ package ẹ̀. Mi ò lè fogun like àwọn Nollywood yẹn. Tí bá rí wọn báyìí, èpè mo máa ń gbé wọn ṣẹ́. Mo kórìíra wọn torí pé mo kórìíra kí èèyàn ní evil, kó máa ṣe ìkà fọmọlàkejì ẹ, kó dẹ̀ déta, kó dẹ̀ ṣojú múrún pé ìwọ ló dá, ìwọ ló ń jà fún èèyàn, ìwọ ló jà forí ẹ̀, lọ jà forí ẹ̀. Nonsense. Wọ́n á ṣojú, wọ́n á máa ṣèkà báyìí, wọ́n á máa paint ara wọn pípa wọn làwọn dá. They are evil. Wà lára àwọn Nollywood tó ń gbé kiri yẹn, àwọn Nollywood tó ṣì tó ń ṣe orí burúkú lórí social media yẹn. Àwọn olórí burúkú, orúkọ lọ́ní wọn lórí wọn lógo.
Nítorí pé ẹ kì í ṣọlọ́run. Olórin wo ń jọ́tẹ̀ ẹ ti ń kọrin tẹ jẹ́ ìyá orin? Olórin wo lẹ gbé sókè? Ẹ ronú, ẹ pìwàdà, ọ̀la lè pẹ́ jù. Ṣé ẹyẹ lọ́dún tẹnikẹ́ni bá dúró sí ìdí àbòsí láti gbélédì yẹn ṣubú pé nǹkan tí àǹtí Tọ́pẹ́ ṣe yẹn ó dáa, ní agbára ọba tó sílẹ̀ kanjú èmi, tí òun náà bá ń ṣe nǹkan rẹ̀, á bá ìjákulẹ̀ pàdé.
Àṣẹ o.
Àwa mọ̀ nǹkan ṣé wàá ní tó bá jẹ́ pé ó tiẹ̀ wá ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹ̀ wípé kó wá, is another thing o. Ó gbowó iṣẹ́ ẹ̀. Àní tó bá jẹ́ pọ́dọ̀ tèmi Olúwaṣẹ́gun Àrólé ọmọ ìyá ẹ̀ rí, ó máa kọrin, kò ní lùlù, kò ní lago, á dẹ̀ máa kọrin. Ìyàgò tí bá sílẹ̀ ní torí òun fúnra ẹ̀ ló fẹ́ sáré ṣé kí ni o ló fi rìn wọlé, kò sí gate man níbẹ̀ yẹn ni ó máa kọrin. Ẹ jẹ́ ìdùnnú lọ́pẹ̀ ẹ̀ fún wọn ti sanwó iṣẹ́ ẹ̀ fún ẹ.
If you want me to add you, ẹ lọ send message sórí WhatsApp
Lórúkọ orí yóò ní.
We are alive. We are not dead. We are alive, my daddy.
Orúkọ mi ni Joy Àjànàkú. Mo jẹ́ ìyàwó olóògbé Prophet Elijah Ìrètọ́lá Àjànàkú.
Wọ́n ti lọ gbé interview pastor wọn wá.
Ah, níbẹ̀rẹ̀ ó lágbára gan, ó tough, olóyìnbó máa sọ pé ó tough.
Ẹ jẹ́ á máa gbọ́.
Ó tough gan because àwọn tí mo rò pé ó yẹ kó ṣe ẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó ṣẹ̀yìn ọ̀ ṣẹ̀yìn.
Wọ́n ti sá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ogun dìde from the family of daddy, from
DM me. Catering something. Ẹ kọ ṣebí ẹ mọ bẹ ṣe lè send message séèyàn náà. Ẹ mọ bẹ ṣe lè send message séèyàn lórí TikTok. Tabadẹ lẹ́yìn tó ní WhatsApp number mi lọ, wọ́n lè fi sí TikTok, máa pín ní ẹ̀kẹ́ mú bẹ̀. Ẹ díẹ̀, ẹ lọ sí message, ẹ send message sí mi pé you want to join Lizzy Anjorin group. Màá wá fún yín WhatsApp number mi bẹ̀, so you connect with me on WhatsApp. So ẹ lè join àwọn Diaspora Connect.
Some of the church members, which is normal. Ogun dìde.
Oh, Mom Olúṣọlá, ẹ káàbọ̀ mà.
Àwọn tí mo rò pé ó yẹ kó dúró, àwọn gan ló tún gbógun dìde ńgbà yẹn.
Ṣé tí ń gbọ́?
Ọdún daddy ò bá ọjà gbogbo ayẹ, Pàǹtọ́pẹ́ ló ń sá sẹ́yìn nítorí pé ara
Ṣé ti rí pé Àjànàkú tó fi ń kọrin gan, wọ́n padà jójú pásítọ̀ wọn, wọ́n padà jójú ẹ̀. Táwa ni Yèyé Mẹ̀ṣọ́ tó fi kọrin tó jẹ́jú Yèyé Mẹ̀ṣọ́? Àwọn tó lè bó tọ́ tó ń gbáyà tó gbé gẹ̀ẹ́sì pé pásítọ̀ àwọn rè, spiritual father àwọn rè, wọ́n padà jójú ẹ̀. Ìyàwó ẹ̀ ló sọ̀rọ̀ yìí. Ẹjọ́ tó lọ káwá bọ̀ sí bọ́ sí àwọn tó wọ́n sanwó fún wọn táwọn lè jẹ́jú. Ọlọ́run àjòjú àwọn náà ń jọ ẹ̀kọ́ ẹ̀yẹ wọn, Ọlọ́run àbójú wọn jẹ́.
Àwọn ọkọ̀ ìbáwí tí daddy fún wọn gbà yẹn, so àwọn lọ́n sá sẹ́yìn díẹ̀ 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 díẹ̀. So gbàyẹn tó dẹ̀ sínú Olúwa.
Ẹ ṣe mà.
Àti Tọ́pẹ́, torí mi ò ní personal number wọn, daddy ní number wọn, ní number daddy, àwọn daddy lọ́ máa so ọ pè mí dípí mo yẹn sọ̀rọ̀ yìí. Àti Tọ́pẹ́ pè mí ní pé ẹ̀kọ́ rẹ̀ yẹn o. At least àwọn daddy jọ wà for like, if I'm not mistaken, I think 12 years or 11 years. So daddy bá ti ń sọ̀rọ̀, àti Tọ́pẹ́ máa ẹ mọ̀ pé mo sọ pé máa sí church àwọn bàbá àti Tọ́pẹ́ màmí tó bá lọlé, àti Tọ́pẹ́ máa ń mú ìwé dání. Daddy bá sọ̀rọ̀ kan wá kọ́ wá ní So àti Tọ́pẹ́ dẹ̀ smart, wọ́n máa pick àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́. So kò sẹ́ni tó yẹ pé, let me put it this way, kéèyàn kọ́ máa misinterpret, kọ́ máa ṣì mí gbọ́, kò sẹ́ni tó fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fáǹtì Tọ́pẹ́, but daddy máa stand by láti sòótọ́ ọ̀rọ̀ pé tó pa àwọn kan ọ̀fẹ́ lùsà ń Tọ́pẹ́ ń sìn, wọ́n fi lè pé star ọ̀fẹ́ lùsẹ̀ ọ̀ kì í fẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Ó lè ti máa gbọ́ kí Tọ́pẹ́ máa sọ pé Ọlọ́run àjànàkú, Ọlọ́run àjànàkú òní ń dákọ o, èmi kọ́ ní ń dákọ. Ọlọ́run tí mò ń pè tí ń fàánú dá mi lóhùn òní ń pè, kì í ṣe èmi gangan ní ń pè lọ́lọ́run o.
What made her to be skillful
Láti ọjọ́ yẹn lọ.
Ever since then, that particular day, I just asked her.
Ọkàn bí léèrè náà ni. Mo ní kí ló fẹ́?
I said, "What do you want?"
Torí pé ò lè béèrè kọjá ní tí Ọlọ́run mi ní.
Because you can't ask beyond what my God has.
Now, Ta ni Ọlọ́run mánu yìí? Obviously it's not Jesus. Òòṣà tí mánu yìí ń sìn, òòṣà ló ń sìn, torí wọn làwọn ògbóni ló wá sìn. Ó lóòṣà lèmi náà. Òòṣà tó ń sìn, òun ló ń fún ẹni yẹn ní inspiration. Bóyá wọ́n ti fún òòṣà yẹn ní ìwọ jẹ, òun ló jẹ́ kó máa ṣìwàwù. Wọ́n lè ti fún òòṣà yẹn ní ìwọ jẹ, òun ló jẹ́ kó máa ṣìwàwù. Ẹni pé gbogbo nǹkan tó ń ṣe, controversial ló ń bọ̀ sí.
Ó wí pé mọ́tò.
The husband said, "Car."
Ìyàwó wí pé ilé.
The wife said, "House."
Mo ní ẹ má jiyàn.
I said, "Don't argue."
Mo fún yín lọ́gbọ̀n ìṣẹ́jú.
I give you 30 minutes.
Ẹ lọ jókòó.
Go and sit down.
Ẹrù tẹ́ fẹ́.
Think very well what you want.
Ẹ wá sọ fún mi.
And come and tell me.
Bàtí ẹ sọ.
When they taught me,
Ó lóun fẹ́ máa kọrin káàkiri ayé.
she said she wants to be singing all across the nation.
Ó lóun sì fẹ́ káwọn èèyàn máa ń
She said she wants to be known by all.
fẹ́ máa kọrin dé.
Nǹkan tí wọ́n béèrè nìyẹn lọ́wọ́ àwọn ọlọ́run àjànàkú wọn. Nǹkan tó béèrè lọ́wọ́ ọlọ́run àjànàkú wọn nìyẹn. Ó dẹ̀ ṣe fún wọn. Wọ́n fẹ́ jẹ́ kó máa gbọ́hùn wọn. Wọ́n ti lọ tọrọ wọn. Nǹkan ló ní expiring date àti time date.
She wants to be singing gospel songs.
Mo ní, "Is that all?"
Mo ní ṣé gbogbo ẹ̀ náà nìyẹn?
Mo ní láti ìsìn lọ.
I said from now on,
Mo ní ó busy, ó sì ní ráàyè tara rẹ.
that you will be so much busy that you don't have time for yourself.
Wọ́n ti bá wọn ṣótán. Ayé ti lọ ń wádìí wọn, gbogbo àwọn àṣìṣe wọn sẹ́yìn táyé ti fojú fò, wọ́n wá padà rí he ní tó ti fẹ́ fi Yèyé Mẹ̀ṣọ́ ṣẹ̀sìn. Àwọn ló wá kẹ̀sìn bọ̀. Ayé ti lọ ń wá àwọn kìíní sí àti gbàgbé ẹ̀. Àwọn ayé ti ń wu jáde ń sìn. Ẹ jọ, ṣé kò wá tán bí dragging tó hàn fẹ́ tó fẹ́ lóyà sáwọn èèyàn? Ṣé dragging èèyàn ti wá wáyé báyìí? Ṣé dragging èèyàn ti wáyé? Ẹ jẹ́ á lọ gbẹ́lòmí, ẹ jẹ́ á gbẹ́lòmí ń bọ̀. Gbogbo ẹni tẹ́ send message sí mi, gbogbo yín pátápátá ni màá dá lóhùn, ẹ má fọ́. Gbogbo ẹni tẹ́ send message sí mi, ẹ jẹ́ á gbélé ń bọ̀.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí, ìdájọ́ ẹnìkan ò mọ̀ sí lọ́wọ́ ẹnìkankan. Ọwọ́ Ọlọ́run ìdájọ́ gbogbo wa wà. Kò sí nǹkan tí Lizzy Anjorin lè ṣe fún yín. Kò yẹ kẹ́ ẹ sọ ọjọ́ ayọ̀ ẹ̀ di ọjọ́ nǹkan míì mọ́ lọ́wọ́, kò dáa. Àríkọ́ṣe wo lẹ fẹ́ káwa náà mọ̀ rí kọ́ lára yín mà? Àríkọ́ṣe wo? Àríkọ́ṣe wo? Kò dáa. Àwọn ò dá yín lẹ́jọ́ torí kí Ọlọ́mọ bá dá wa lẹ́jọ́.
A máa dá wọn lẹ́jọ́.
Ṣùgbọ́n nǹkan tó bá kù díẹ̀ káàtó, àwa máa sọ.
A máa dá wọn lẹ́jọ́, a ní dá wọn lẹ́jọ́. Gbogbo pákéjì yẹn dá padà. Àwọn ọ̀dà Lizzy Anjorin lẹ́jọ́, wọn ọ̀dà lẹ́jọ́ lọ́ ṣe òṣì tó ṣe, orí burúkú àti òṣì ìdànù tó ṣe yẹn. Wọ́n ti dá lẹ́jọ́ náà, òun làwọn náà ṣe ṣèjọjọ́ títí ọwọ́ wọn. Àwa máa dá wọn lẹ́jọ́.
Gbogbo àní dá lẹ́jọ́ kọ́ ló máa bà dá yín lẹ́jọ́ yìí. Gbogbo manipulative stick yẹn, ẹ dá padà. Ẹni tó bá ṣe dáadáa tó dá yàn lẹ́jọ́, àní dá lẹ́jọ́. Bọ̀dẹ̀ tó bá ti dá yàn lẹ́jọ́, ìwà ẹ̀ tó fi dá yàn lẹ́jọ́ lọ́la àánú máa fi ṣèdájọ́ fún un. Ìwà ẹ̀ ó wà ní Báíbù. Tó bá fi bí ìdà pààyàn, á fi ìdà pàwọ́ náà. Tó bá fi poison pààyàn, á fi poison pàwọ́ náà. Tó bá wá fi ìwà burúkú ṣèdájọ́ èèyàn, á náà máa fi ìwà burúkú ṣèdájọ́ ẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ sí yín, ẹ̀yin tẹ́ sọ pé àǹtí Tọ́pẹ́ ò mọ̀, kí ló dé tán máa máa kọ́ tẹ́ máa máa parẹ́ gan? Ṣé gbogbo wa náà ládẹ máa sùn tá a máa kọrí síbì kan náà?
Wọ́n gọ̀ ni.
Ẹni tó fẹ́ lọ ṣe surprise fún tí ò bá mọ̀, ẹni tó kúrò nílé ẹ̀, ó máa mọ ibi tó ń lọ.
Ẹ má dá wọn lóhùn.
Ìbáwa náà lọ mọ CMC ń ta.
Ẹ ṣe jàre.
Yes, ẹni tó kúrò nílé ẹ̀ máa mọ ibi tó ń lọ náà. Èmi àtọkọ mi á dẹ̀ bọ̀ sínú mọ́tò.
Á dẹ̀ máa lọ.
Wà á dẹ̀ máa yẹ máa wà mí lọ o. Kó náà ti ń ṣerú ẹ̀.
Mi ní destination.
Síbẹ̀ láyé dúdú tó ni. Ẹ ìwé cup kẹ má tanra yín mọ́. Kò dáa o, kò dáa o. Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sìn wọ́n o. À ń rẹ́ kọ̀ọ̀kan nu orin yín. Tí orin yín bá wà spiritual tó dẹ̀ ń yí ayé èèyàn padà, ó yẹ kẹ́yìn náà tún wá máa ṣó wa ní àwọn nǹkan tó tún máa yí ayé èèyàn náà padà.
Orin òṣìwò ló wà spiritual? Orin orí burúkú ló wà spiritual?
Kò sí irú èèyàn tí Lizzy
Broom will waste your time.
Ìwọ gbẹnu sọ̀hún jàre, kò gbẹnu òṣì sọ̀hún àti gbẹ̀yàn gidi wọ́n.
Èèyàn kan kọ́ ló bí yìí.
Ẹ jẹ́ àgbọ̀ part two jàre, ẹlòmíì.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí.
Mo láì báwọn èèyàn ṣe ń drag yín.
Ẹ̀yin lẹ jẹ̀bi o, ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tàn yín jẹ torí nǹkan tẹ́ ẹ gbé dání. Ẹ̀yin lẹ jẹ̀bi o. Àkọ́kọ́, ẹ ń gba ṣó, ẹ ti gbére ń lọ bí tẹ́ ti fẹ́ ṣe ṣó, ẹ mẹ́ tẹ́ fẹ́ ṣe ṣó fún.
Irọ́ ló ń pa.
Ah, professional lẹ mọ̀ pé ra yín, ẹ mọ ẹni tẹ́ ẹ fẹ́ lọ ṣe ṣó fún.
Wọn ò rírọ̀ yẹn pa.
Àánú ló kù díẹ̀ káàtó. Ẹ̀ẹ̀kejì, àǹtí Tọ́pẹ́, torí pé Kìrìsìtẹ́nì ní, torí pé evangelist wà lára orúkọ yín, àbí ká yọ evangelist ibẹ̀ kúrò?
Evangelist òṣì.
Torí pé evangelist wà lára orúkọ yín, ẹ̀yin lẹ jẹ̀bi o. Torí pé ètẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ fi dáwó padà, tẹ́ ẹ fi lọ yẹn, ó mìdà pé ẹ ti ní nǹkan kan sínú sí ẹnì yẹn tí ó tó dẹ̀ tó dẹ̀ tàpá sí nǹkan tẹ́ ẹ gbé dání gẹ́gẹ́ bí evangelist.
Tí ó
Kí wá lẹni yóò bá tiẹ̀ wù kó ṣe tó bẹ́ẹ̀, àǹtí Tọ́pẹ́, Ẹ mínísítà yín, ẹ máa mínísítà yín.
Orí wọn ló burú. Mínísítà ta ni?
Àǹtí Tọ́pẹ́, àwọn kan sọ pé ẹ sọ pé ẹ fẹ́ associate ara yín mọ́rú èèyàn báyẹn. Àwọn fans yín kan ló ń sọ bí ọ.
Associate ta làwọn tó ní wọ́n fẹ́ associate? Ta ló ń wá wọn? Ibi tí Lizzy Anjorin bá ti ń gbére, iṣẹ́ àwọn lè dùn bẹ́ẹ̀ ni. Àwọn tó yẹ pé ohùn wọn dàbí ohùn ẹ̀fọn. Ẹ mọ̀ pé tóhùn ò bá dùn ló jọ tẹ̀fọn. Ohùn yìí ti ń jọ tẹ̀fọn. Ohùn aláṣeyọrí yín ká aláṣeyọrí, ohùn ẹ̀ ló ń gbá skin sí. Kódà Mojí Genesis, ohùn yẹn náà ń gbá skin. Tí ó bá yẹ pé yẹn ló ń kọrin fẹ́ sádọ́ọ̀gì ni, ó fẹ́ fi ọ̀rọ̀ ẹ́sádọ́ọ̀gì fi parẹ́. Ṣó yẹ, ó yẹ kí yẹn yà sọ́tọ̀ yìí? Ó fò yẹn tó lọ ń kọrin ìyá ní wèrè, olórí burúkú, olófò níyọ Adétòkùnbọ̀ aláṣàbí yóò ti ra máa yé.
Tọ́pẹ́, ẹ̀yin gan ti ṣe nǹkan tó burú díẹ̀ káàtó.
Ìkà.
Ẹ ti ṣe nǹkan tó burú tẹ́ pé àwọn èèyàn kàn fojú fò, táwọn èèyàn fojú fò, táwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, táwọn èèyàn fojú fò. Àbí ẹ ti gbàgbé pé ìgbà kan wà tẹ́ ń gbé hype Ọlọ́run àjànàkú?
Ẹ, wọ́n ti gbàgbé, a bá wọn jáde.
Àjànàkú, àjànàkú, àjànàkú. Ìgbọ́ yá táṣìírí àjànàkú tú, ẹ sọ pé ẹ mọ̀.
Ká máa lọ against wọn.
Àbí ẹ̀yin kọ́ lẹ sọ pé ọtí Jésù ń pa mí o, ọtí Jésù ń pa mí o, Ọtí Jésù, àbẹ́yìn kọ́?
jàre. Àwọn náà ló kọ̀kọ́ kúkọ̀.
Ẹ̀yin ni. Àbẹ́yìn kọ́ náà tún leléyìí? Ẹ̀yin kọ́ leléyìí?
Tó ń jójó òṣì.
Tẹ́ ń jó bí àwọn ọmọ klọ́ọ̀bù sẹ́yìn náà kọ́ yẹn? Ẹ̀yin ni. Abẹ́yìn kọ́ lẹ tún bíìfù èèyàn tẹ́ sọ pé Jésù èso onídùúró ti yín, tí gbogbo èèyàn jáde pé Jésù ló nídùúró ti wá o? Abẹ́yìn kọ́ yẹn?
Àjànàkú lónídùúró tiwọn.
Every year làwọn kankan ń jáde pa yín bọ̀, torí ìfẹ́ táwọn èèyàn ní sí yín, àwọn èèyàn ń gbójú kò ń bẹ̀.
Àjànàkú, òótọ́ ló sọ.
Ẹ wá sọ pé bóyá èèyàn kan, yes, Jésù gan tá à ń torúkọ ẹ̀, Jésù gan lọ́nú ilé Nicodemus tí gbogbo èèyàn mọ̀ pé agbowó òde ẹlẹ́ṣẹ̀ ni. Jésù ní Nicodemus, sọ̀kalẹ̀ wá nítorí pé òní ní ìgbàlá wọlé rẹ̀. Ṣé ẹ̀ka Báíbù yẹn débẹ̀ ni? Ẹ wá gbowó oṣó.
Ẹ wá ẹ ńgbà tẹ débẹ̀ tẹ ẹ wá ní ẹ ní perform pé torí pé bíi ti ibẹ̀ yẹn ni tí wọ́n sọ fún yín tẹ́lẹ̀. Ah, ó kù díẹ̀ káàtó. Ẹ ní láti lọ apologize gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ gbé dání.
Ẹ ṣé jàre, mọ́mí Olúṣọlá.
Àbí ká mọ̀ wulẹ̀ pè yín ní Evangelist Tọ́pẹ́ Àlàbí mọ́, ká mọ̀ pé ẹ ṣe evangelist, ká mọ̀ pé ẹ ṣe evangelist.
I pinned my number on my show. You did not see my number.
Ẹ lọ bẹ̀bẹ̀. Ẹ lọ bẹ̀bẹ̀, àǹtí Tọ́pẹ́, ẹ lọ bẹ̀bẹ̀. Èmi yìí ṣe fan Lizzy Anjorin. Kódà èmi yìí gbọ́ orin títí yín gan náà tí báyìí pé orin yín àmàbárí àbẹ̀ká aládé ògo ló sọ ayé mi, ìyẹn nìkan mo máa ń gbọ́ ní orin mi.
Ìranù.
I'm not your fan.
Ẹ tí gbọ́ ẹ gbọ́ àìfẹ́ kó lọ.
But ní ètò ìṣẹ̀lẹ̀ yìí.
Ṣe rí i pé many of you ẹ gbá.
Ah, mọ́mí Olúṣọlá ló wọlé. Mo ń bọ̀, ẹ jẹ́ àgbọ̀ kẹta, ṣé ìjẹ́ kẹta lélẹ̀?
Me also, I saw it on Liz Anjorin's page that ibi tí ó ti ń ṣe analysis pé kàkà tó máa fi pe Tọ́pẹ́ Àlàbí fún birthday surprise, pé ó pè òun kóun pé àwọn ọmọ eléwì yẹn fine. Tó bá jẹ́ yín náà, nǹkan kí lè máa sọ?
Of course.
I no dey like hypocrisy. I am not a fan of one person. I'm a fan of everybody. I love everybody. And this thing pain me because say it's coming from the person that I love and as a minister of God. No matter what, no matter what. Mi ìfẹ́ mọ nǹkan tí ẹ̀yin àtẹni ẹ̀ tẹ́ ẹ ti jọ ní, bí ẹ ti jọ ní kanta or ẹ ti jọ ní anything that call.
Ẹni tó gbé fídíò Yèyé Mẹ́ṣọ́, I will go through the comment section. Tí n bá rí i pé àwọn èèyàn wá fún Yèyé Mẹ́ṣọ́, I will tell her to bring that video down. Otherwise, I will flag it.
In disagreement between you both. Okay, we were told that pé one of the die-hard fan of Liz Anjorin ó pay, ó fẹ́ ṣe surprise package fún Liz Anjorin, then ó dẹ̀ fẹ́ lo Mummy Tọ́pẹ́ Àlàbí. Then as soon as Mummy Tọ́pẹ́ Àlàbí got into that venue, tán dẹ̀ ti mọ̀ pé Liz Anjorin náà fẹ́ ṣe birthday surprise, but she insisted on coming down. She didn't come down, allegedly. She didn't come down from the car, and I was told or I heard that she refunded back the money. No matter what, Mummy Tọ́pẹ́ Àlàbí, I love you so very much. Kí ni nǹkan tẹ́ fẹ́ fi minister fáwọn èèyàn? Kí lẹ fẹ́ fi pè wọ́n wá sínú? Kí lẹ fẹ́ fi pè wọ́n wá sí ọ̀dọ̀ Ọlọ́run?
Àwọn ló fẹ́ tẹ̀lé wọn.
Tẹ́
Àwọn ló fẹ́ tẹ̀lé irú àwọn eléyìí lọ sọ́dọ̀ Ọlọ́run. Táwọn eléyìí lọ́lọ́run fúnra rẹ̀ tó fẹ́ pè ṣe. If you don't have something, you can't give. She doesn't know God. She doesn't have God, so she can't give. Ẹni tó lè bọ́ síta, ẹ̀yin òun fura Nàìjíríà ni èèyàn bọ́ta, ó ní Ọlọ́run òun ṣe onídùúró òun, ó mọ onídùúró ẹ̀ lọ́dọ̀ Àjànàkú, ó mọ Ọlọ́run onídùúró ẹ̀ lọ́dọ̀ Àjànàkú, ó lọ́lọ́run títí yóò ṣe onídùúró òun. Ẹ imagine.
Sìn. You are a minister of God. No matter what that might transpire between you both, ẹ lọ síbẹ̀ ni, ẹ fẹ́ lọ minister ni, because ẹ ń ṣiṣẹ́ fọ́lọ́run ni, iṣẹ́ tẹ̀ ń ṣe, ọ̀nà tí Ọlọ́run pè yín sí nìyẹn. But you insisted that ẹ ní ẹ lè ṣe surprise yẹn since tó jẹ́ pé Liz Anjorin is very wrong, ma. No, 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 it's very wrong, it's very wrong. Kí ni Jésù tá à ń tẹ̀lé, kí ló sọ in John chapter 8 verse 7? Ó ní pé.
Ayé tó ti dàrú tẹ́lẹ̀.
Orin òṣìwò lélẹ́yìí, ẹ gbé kúrò jàre. Òkè Yèyé Mẹ́ṣọ́ ló lo orin wọn tó fi ń jó ọ ẹ torí ọ̀la má fi ibi pa mí.
Ó ní ìjọba lè mọ orí ibi tó ń pa mí.
Wọn wà lórí live chat. Ebi ń pa ẹ, ṣé wàá jẹ mí?
Àwọn yẹn àti mi wọ́n ní sọ yìí pé àwọn kì í wá.
Wọn wà lórí live chat, mọ nǹkan tó ń sọ, má yẹ káwọn èèyàn gbé voice ẹ o. Gbà gba €20, gba mẹ́ta, gba receipt wá fún mi, má rí bù mí o.
Ẹ̀yin tẹ́ ń jẹ mí lọ́wọ́.
Máa blog ẹ o. Èló mò ń jẹ? €5. €5 kọ́ mò ń jẹ. Ó fẹ́ rí bù mí lẹ́nu yamayama tó dẹ̀ mọ̀ pé mi ò lówó. Ẹ jọ, ṣé mo jẹun tó lówó? Ẹ gàrí mo ní kó lọ rà wá fún mi, gàrí àti kúlí. Ṣé mama give me your number? Mo ti pín ní nọ́mbà mi, ṣé ẹ rí ni? Mo ti pín ní nọ́mbà mi, ṣé ẹ rí?
Ayé tó ti
Gbẹnu sọ jáde, gbórí òṣì dànù. Ẹgbẹ́nu sọ, ayé tó ti dàrú, ta ló dàrú? Ẹ̀yin náà lẹ dàrú, kẹ́kọ̀ọ́ ṣì dànù. Abẹ́rẹ́ manipulate music. Ayé tó ti dàrú, ta ló dàrú? Ṣe bẹ́ẹ̀ èèyàn náà lọ dàrú? Ìtẹ́ yìí náà ṣe yẹn ti dàrú. Bẹ́ẹ̀dẹ̀ tó ti ń tò tẹ́lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ẹ̀kẹ́ tí ó ṣì í méjì, ẹsẹ̀ yìí lè dàbí ẹsẹ̀ ẹyẹ, ẹsẹ̀ yìí làwọn ònú fídíò yìí tẹ́lẹ̀ bẹ́ẹ̀ fẹ́ wá pẹ́ tí òṣì wá dà bẹ́ẹ̀ dèrú. Ẹ̀yin gangan lójú tì nǹkan tẹ̀ dàtí eru lè rú ń tọ̀, eru padà tọ̀ yín. Àwọn ni ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ò mọ́jú. A ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó lọ yẹn, orí òkú yẹn ó ń trend kiri ni. Tẹ́dì ẹ bá kú, a ò fẹ́ kó lọ. Tí ṣíkì bá kú, a ò fẹ́ kó lọ. Ẹ a ò lè kọrin pé a ò lè kọrin ìdágbére ni wòyí kẹ̀, a ò fẹ́ kó lọ. Ẹni tí ò dẹ̀ lọ tó wà láyé, Ẹnu yín wọ̀wọ̀, ẹ lè kọrin fún. Abẹ́ẹ̀rí, no be juju be that. Ẹni tó wà láyé tí ò lọ, tọ́lọ̀ ń da sí pé mo tún lé lọ́dún kan, ẹ débẹ̀, ṣe lẹ́nu yín ṣe gọ̀gọ̀gọ̀ ń gọ̀, ṣe lẹ́nu yín mùtù. Ẹ kọrin fún yẹn pé adúpẹ́ pé ò lọ o, adúpẹ́ pé ò wà láyé o. Ṣùgbọ́n tẹ́ bá ti dóbi òkú báyìí, a ò fẹ́ kó o lọ, àwa ò fẹ́ o. Àbínú tí n bá tún gbọ́ orin yẹn again, ẹ máa gbiná ni. Lẹ́yìn kẹ́ máa kọ́ a fẹ́ kó o lọ, a fẹ́, torí inú yóò dùn sẹ́ni tó wà láyé. Ìṣẹ̀lẹ̀ nu yín wọ̀wọ̀, ìṣẹ̀lẹ̀ nu yín gọ́ọ̀mù bí wọ́n fi super glue lẹ́yìn tẹ́lẹ̀ ní kọrin. A ò fẹ́ kó o lọ, ìyẹn nìkan ló trend ní gbogbo ayé yín. Kẹ́ẹ̀dọ́ lọ́n pèlè ní a ò fẹ́ kó o lọ, lọ́mọ akọ́fẹ́ yín náà. Nonsense are ingredient. Nonsense are ingredient. Nonsense. Mo ń bọ̀ jàre, ẹ má fọ̀. Ẹ̀hẹ́, ẹ dúró ká tó lọ sórí next topic. You are too funny. Ah, ṣé mo funny ni? Èmi ò funny, o tọrọ là ń sọ, ó kàn lè funny létí bóyá bá ṣe put ẹ. Ẹ fi kọ́ mi lẹ̀ máa rẹ̀ dípò tí ń lọ. Ẹ ó dàbí ẹ mo ní ikọ́ alẹ́gí, alẹ́jì àbí alẹ́gí. Jámánì ló máa ń pè ní alẹ́gí. Ikọ́ alẹ́gí, ikọ́ ewé, ṣe rí bí ewé ṣe ń wù ní ewé yẹn ṣe ń fè mí ń kọ́. Eré burúkú dẹ̀ làwọn ewé yẹn. Tó bá ti lè wù báyìí, wọ́n máa kókọ́ dání fún mi ni. Mi gbọ́dọ̀ gbóòórùn ewé, máa máa wúkọ́ ni. So mo ti ń lògùn tó máa suppress ẹ̀. Ẹ má fọ orógbó òkà, torí orógbó kì í wù mí báyìí. Àwọn fúláwà orí burúkú tó ń gbìn olójẹ́ kí n máa wúkọ́. So fúláwà àwọn olójẹ́ kí n máa ẹ gbà bẹ́ẹ̀. After bá fẹ́ kí n ṣe show, bóyá kí n go offline, kí n lọ relax, ó yẹ kí n máa relax ní ògùn tó fún mi so that ó máa suppress allergy.